Láti harvest so ṣeé ṣe bí n tá a bá gbìn là á fúrúgbìn. It is what you sow that you reap. If you sow sparingly, of course, you will harvest sparingly. If you sow bountifully, is a èyí ntẹ́yìn bá gbìn kọ́ ló máa ká bí. Children of God, the same thing goes with the work of God. And when we are talking about offering in church, kí ni iṣẹ́ rẹ níbi iṣẹ́ Ọlọ́run? Àní o dáwó olóòdá, a sọ̀rọ̀ pàdé olóòlọ, ọkọ léyà lé góńgó, ọjọ́ ọjọ́ kan ń bọ̀ o, à béèrè lọ́wọ́ èmi, à sì béèrè lọ́wọ́ ìwọ, kí ni iṣẹ́ rẹ sí Olúwa? Wàá jábọ̀, ọmọ ọ̀dọ̀. So, God is not a thief, children of God. And whatever a man sows, he reaps, as we have in the book of Galatians 6, 7 to 9. So, God does not intend to take from us without compensating whatever we give in a hundredfold. The amount of seed a farmer plants will always determine the extent of the harvest he will give. It is good to note that while many have given to God a certain amount of gift in the past, in fact, this is funny. Such amount has been maintained over the years, despite the fact that God has given them the due blessing of such gifts in the past. For many, the amount of their offering and tithe has not increased, even after having numerous promotions at work and experiencing expansion in business. You cannot operate with God based on previous condition except a new blessing. Children of God, some of us, we overindulge. A lè sọ pé kò sẹ́ni tó rí wa, Ọlọ́run rí wa o. Ìwọ tó ń jẹ Ọlọ́run lólè, Ọlọ́run rí ẹ. Ìwọ tó ṣe wípé ọjà rẹ bó ṣe ń tà tẹ́lẹ̀, all of a sudden nǹkan yí padà sí rere. Ó wá fẹ́ mú ìdámẹ́wàá rẹ wá sílé Ọlọ́run, ó fẹ́ mú oore wá láti wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó wá ní oore àná bó ṣe ṣe fún ẹ lánàá, tó bá yẹ pé 1,000 lọ fún lánàá ni, ó wá tún wo kan sí 1,000 tí ò tó ti pọ̀ jù báyìí. Ẹ̀yin lọ̀rọ̀ ń bá wí. Children of God, if you are looking for the blessing of God, appreciate God in your life. Because what you have is not yours. Ìwọ kọ́ ló ní o. You are just a custodian. Àfisí nkí àwa ni, ó wá kù sọ́wọ́ wa bá a bá ṣe lò ó. Ǹjẹ́ a fi mọ Ọlọ́run bí? Àbá fi mọ wàrà wa, àbá fi mọ tara ẹni nìkan. May God help us to do the right thing at the right time in the name of Jesus. So, for many, the amount of their offering and tithe has not increased, even after having numerous promotions at work and experiencing expansion in business. You cannot operate with God based on previous conditions and expect a new blessing. Of course. N tó ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, oore tọ́lọ̀ ń bù fún wa lánàá ńlá fi ń ṣe ń tà ń ṣe lénìí. Àwa ní pé kó ṣílẹ̀kùn tuntun fún wa. Ǹjẹ́ àwa ṣe ń tí a lè rí lẹ̀kùn tuntun síbí? Ǹjẹ́ a béèrè fún kọ́kọ́rọ́ tí a fi lè ṣílẹ̀kùn tuntun? Do we have the key? Do we have the master key? Ǹjẹ́ a ṣe tiwa n tó yẹ ká ṣe bó ṣe yẹ ká ṣe? So God indeed wants to bless every gift item we dedicate to Him. But such gifts have to come from a generous heart and not from a heart that is not set right with God. There is one thing we all need to know. Giving is not an act of losing, but it is act of saving. What did I say? It's act of saving. Why is it act of saving?
When you give, you are keeping your resources into a safe bank in heaven, children of God. The interest on such saving you will use while here on earth. That interest that your investment is generating is what you are using here on earth. So those who are close-fisted do not have saving where they can get interest. We look at 2 Corinthians chapter 8, verses 2 and verses 8. 2 Corinthians 8, 2 and 8.
And their deep poverty abounded unto the riches of their liberality. Verse 8, I speak not by commandment, but by occasion of the forwardness of others, and to prove the sincerity of your love.
Thank you. You see, what we are getting in there is, when you rise up for the help of the needy, you shall receive the grace to multiply abundantly. Abundantly. So with God, your reward is invariably more than your investment. Children of God, don't be panicked when you are giving to God. Believe and have faith. Give it out cheerfully from the bottom of your heart. And don't even expect anything in return. But you remember, your Father in heaven knows your need, and he knows how to take care of your need. Don't worry about it. Put that worry behind.